Hijira àlèmọ́sí ọdún ni. Àmọ́ tí a bá wò tán hijira, ìbànújẹ́ ni. Ìbànújẹ́ ni. Torí tí ó bí hijira lọ sí Suratul Hajj kọ́. Tí ọbẹ̀ àbá wo tó bí hijira tí wọ́n fi ní ìdùnnú ni. Ìṣó.
أسر للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.
Ìjírà ò dé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìjírà Ànábì wa Muhammad. Òun nìkan ni ó gbajúmọ̀ tá a máa ń sọ ni. Jẹ́ wá ka ìran ìjírà fún ọ. Àwọn tí wọ́n ṣe ìjírà kìí ṣànábì nìkan ló ṣe ìjírà o. Àmọ́ títa ni tànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló gbajúmọ̀. Ànábì Musa ìtajú ó yẹ wá pé Musa ṣe ìjírà lọ sí ṣọ́ọ̀tì Qasas.
ولما توجه تلقاء مدين
Kó tó di tàbájá àlùmọ̀díyánà ńkọ́ ọ̀ràn kan ló dà.
قال ربي إني ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه.
Ìṣó.
قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين. قال ربي إني ظلمت نفسي فاغفر لي فغفر له إنه هو الغفور الرحيم. قال ربي بما أنعمت علي فلن أكون ظهيرا للمجرمين فأصبح في المدينة خائفا
Yàtọ̀ àpapọ̀. Ètò bí ìjìlá Musa nù, wàhálà ti dé. Ó wá di ẹni tí bẹ́ẹ̀ nù lú tọ́ka rẹ̀ ọ̀balẹ̀ mọ́, yóò máa wá wò fẹ̀tò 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 fẹ̀tò.
يترقب.
Ìrọ́ bí sẹ́ wájú yóò máa wẹ̀yìn ìṣó.
وإذا الذي استنصره بالأمس يستصرخه قال له موسى إنك لغوي مبين. فلما أن أراد أن يبطش بالذي هو عدو لهما قال يا موسى أتريد أن تقتلني كما قتلت نفسا بالأمس إن تريد إلا أن تكون جبارا في الأرض وما تريد أن تكون من المسلمين.
Ó ṣeun.
وجاء رجل من أقصى المدينة يسعى قال الملأ يأتمرون بك ليقتلوك
Ó ṣeun. Ẹ̀yà Musa. Kébì irú Ebi ìjìlá ti dénú.
فاخرج.
Igbó Musa, àwọn amọ̀láwì yìí, alimẹ́là, àwọn ajẹnípa, àwọn ìjọba tí ń bẹ nù ìlú, wọ́n ti ń wá o, etí ẹ̀ mélòó, wọn ò sì wọ́ ọ lásán torí kí wọ́n pọ̀ ní kí wọ́n ṣe ọ lọ́sẹ̀.
فاخرج إني لك من الناصحين.
Jáde. Musa jáde o, èmi ṣe wáàsí fún ọ o.
وخرج منها خائفا يترقب.
Fún àràjà. Ìjìrà Musa nù.
قال رب نجني من القوم الظالمين.
Àìfàn.
Fi jẹ́ sí pé ìdíra yẹn súnà Ọlọ́run fún gbogbo àwọn ànábì rẹ̀ ni. Súnà Ọlọ́run fún gbogbo àwọn ànábì rẹ̀ ni. Àmọ́ ìdíra yìí máa wá gbé fọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ yìí wàá ka ìdíra tí ń bẹ fún ọ. Táàfà ní àátorí ẹ̀sìn ìdíra. A máa ṣe ìdíra lákòókò nítorí kíni? Nítorí amúnú. Tó o bá wà nìkan tí ó sì kí ọ, tí ìlú ọba sì kí ọ, tó o fẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀. Nígbà nábì Muhammad sì kí ọ mọ́ ní Maka, ọkàn kó ṣe jíra lọ Mádínà. Nítorí amúnú a máa ṣe jíra. Ìyá kan fi wà ní Suratu Nisa ìlọ tí ń sọ yí pé.
Fasda bima tu'mar.
Ibẹ̀ ń kọ́ wà máa yọ ajé.
Wa man Yuhajir fi sabilillahi muragaman.
fi sabilillah. Ìyá àwọn ló tọ́ka sí.
Yuhajir fi sabilillahi yajid fil ardi muragaman kathiran wa sa'atan.
Ọkàn ní ọba lẹ̀, tọ́kàn ní ọba ti balẹ̀ ń kò sí kí ọ̀bí tó wà kó ń bẹ́ẹ̀. Kọ́ ọ máa rọ́jú kíkọ́ wá kọ́ ọ má bẹ̀ òun ìran ìgbà kan ni. Ikú ò sì pọ̀ síbẹ̀. Kò síbi téèyàn wà láyé tó lè ṣe yíra o. Kò sí ibi téèyàn wà láyé tó lè ṣe yíra tó ọba ti mọ̀ pé ó ṣèfù mi tó wà yí mọ́. Wọ́n sọ pé kí lọ́wọ́ ọmọ wa wò tí wọ́n fi pa mọ́, tí wọ́n fi pa mí ta. Wọ́n ti pa àwọn èèyàn lójú ẹ̀ pípọ̀. Lọ́jọ́ bọ́dọ̀ wọ́n ọmọ sọ àyà tó fi mọ̀ bẹ́ẹ̀ yí pé kò fẹ́ kó dó níbi sọ yí pé. Iná yìí.
الملائكة ظالمي أنفسهم قالوا فيما كنتم.
Àwọn tí wọ́n kú ara ni wọ́n, ọkàn wọn ò balẹ̀, wọn ọ̀rọ̀ náà bá yọ, wọ́n wá dúró síbẹ̀ kú wá ká wọn mọ́. Àmàlẹ́kùn ọmọ wa sọ fún wọn yí pé. Èyí tilẹ̀ dúró lé lórí tẹ̀ fi wá kú.
قالوا كنا مستضعفين في الأرض.
Àwíjàre wọn ní pé mustad'afina fil ardi. Alágbára ni, kò ságbára fún wa ní ọ̀já máa ń tá a fẹ́ ṣe. Wọ́n wá dá wọn lóhùn padà yìí pé.
ألم تكن
Àrídùnlá
واسعة فتهاجروا
irú fìyà. Àrùnláì.
واسعة فتهاجروا فيها.
Ọ̀sẹ̀ mà yẹn tẹ́ wàá mà ní làákà iye ìdàgbàjẹ́ bẹ́ẹ̀. Kẹ́ ẹ mà yí pé ilé Ọlọ́run ọba fẹ́. Tíbi kan bá fún wọn kọ́ padà tí kò lọ́bọ̀ mí bọ́ bá wà ń lu kan tó wá wo tó wà ń lu ọ wá ń lọ ọdún 10, ó ń lo 20 ọdún, ọ wá ní wọ́n lù sáàbì fún ọ pé yóò da bọ́dà àwọn kọ́ jẹ́.
قالوا ألم تكن أرض الله
Kọ́ọ̀lù. Wáṣíà wáṣíà.
فتهاجروا فيها.
Àbọ̀ òṣòwò lógún ọdún, ọdún 10, ọ̀rọ̀ náà bá yọ chéjì ọwọ́ chéjì owó ni.
ألم تكن أرض الله واسعة.
Ìgbà ilé ọlọ́wọ́n ọba ọ̀fẹ́, ilé ọlọ́wọ́n ọba tó fẹ́ ni sọ̀rọ̀ Alukuran ó ní mẹ́tọ̀dù kan tó bá ti sọ̀rọ̀ ẹyọ kan, ẹgbẹ̀rún kan kó sínú ẹ̀. Làwọn àfáà fi ń sọ fún wa, àwọn onímọ̀ fi ń sọ fún wa pé nígbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ ìta pẹ̀lú arkan Islam ní márùn ni kájẹ́rìí pé ọ̀sọ́ bá ká fọlọ́hún. Ẹlẹ́ẹ̀kejì àsọ̀lá, ẹ̀kẹta àsàkàt, ẹ̀kẹrin àsìyàm, ẹ̀karùn-ún ájì. Ó wá débi ọ̀rọ̀ ájì nìkan, ó wá ní lọ sáájì lèmánù
لمن استطاع إليه سبيلا.
Fẹ́ni tó bá lágbára láti lọ. Àwọn àfáà ní rárá, lìmánì sọ̀tá ilé ìsẹ̀bílá kìí ṣe bí ọ̀rọ̀ ájì nìkan. Lìmánì sọ̀tá ilé ìsẹ̀bílá níbi irun, lìmánì sọ̀tá ilé ìsẹ̀bílá níbi àwẹ̀, lìmánì sọ̀tá ìsẹ̀bílá níbi sàká.
لمن استطاع
Táyé ilé ìsẹ̀bílá. Ètò tí gbọ́dọ̀ ń lè sọ yí pé ẹ̀yin kú ẹ wá nígbà náà ẹ̀ mọ̀nà tẹ́gbọ̀n lẹ́ni sẹ́ẹ̀ mà pé lèmi Ọlọ́run bá fẹ́ ni wájú fìyà. Ẹ jáde ẹsẹ̀ ìdíra tí ọba bọ́ sí fún ọlù kan òkéwú lájégúnlẹ̀ Ajégúnlẹ̀ náà lọ sọ ọmọ kéwú. Ó tún fẹ́ máa lò àfáà ńlẹ̀ òní jọ wọ́n lójú ọlọ́ọ̀bì kan tí wọ́n rò pé màláìka dé ni. Lámùtẹ̀kún lámùtẹ̀kún fàtúmọ̀ ájìrù fìyà tó ájìrù fìyà pọ́blẹ́mù ta nínú ìsìlámù gbogbo àgbàfẹ́ fún mójú kan.
Ẹwọ́jọ́ tí wọ́n bẹ̀rẹ̀ rìdíìmù. Igbó ni ó ti dìlú.
Allah.
Gbogbo wájú kan náà la fẹ́ fún ma. Gbogbo ọjà kan náà la fẹ́ ná. Ọjà pọ̀ ńlẹ̀. Iṣẹ́ pọ̀ ńlẹ̀. Tó ájìrò fìyà. Wọ́n ṣe ìjìrá ni, wọ́n ṣe ìjìrá. Tó bá ṣe ìjìrá ń bẹ̀ torí amúnú àmọ́ ṣe ìjìrá. Wọ́n nínú ìjìrá tó tún wá wà tá a torí ẹ̀ ṣe ìjìrá, à á ṣe ìjìrá torí arísìkí. A ṣe ìjìrá nítorí arísìkí ló bí wá ìsára o.
وإذا رأى تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما.
Tijaratan.
قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين.
Bàbá ṣe ìjìrá nítorí arísìkí ta, ìjìrá tá a tún ṣe, à á ṣe ìjìrá nítorí mímọ́ lọ sí Suratul Kahf.
فلما جاوزا قال الفتى آتنا غداءنا لقد لقينا من
Ìsàfárì náà àṣà. Ó ṣe wò.
قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا. قال ذلك ما كنا نبغي فارتدا على آثارهما قصصا فوجدا عبدا من عبادنا آتيناه رحمة
Iliman.
قال له موسى هل أتبعك على أن تعلمني مما
Rúṣìdà. Bí bàbá wa Ifu ọ̀bá ṣe ìjìrá mà, kí lápẹ́ ti bí? Wọ́n ṣe ìjìrá mà kó láti Èkó. Wọ́n ṣe débi. Mọ̀lánà Ṣékì Ádámù ṣe ìjìrá mà látàbẹ́wùta. Wọ́n ṣe dágége. Ẹ̀wọ̀n làbọ̀dọ̀ takú mi kan bí ọ̀bá gbọ́ lọ́bọ̀ mí. A ṣe ìjìrá mímá bá a ṣe ṣe ìjìrá torí ìfọ̀kànbalẹ̀, tá a ṣe ìjìrá nítorí àrísìkí, tá a ṣe ìjìrá torí mímá, ọwọ́ àkó ìjìrá ìmánì. Ìka ṣe ìjìrá torí ìmánì. Níbo la ti rí yíhun tó fi hàn pa ṣe ìjìrá torí ìmánì lọ sí Suratul Hajj wá sí ìnáàsì yàtìkà. Ìyàtí mi kú ní fàjìlá mi. Ò tí lè mọ fẹ́ nù mẹ́ẹ̀. Ó parí àká ó ní ìyẹ̀sì àdú. Ẹ́ ìjìrá ìmánì nù. Ó ní nítorí ìmánì.
ليشهدوا ويذكروا اسم الله في أيام على ما رزقهم من بهيمة الأنعام.
Manafi'a lahum. معلومات. Fi àyàmín ma'lumat.
معلومات.
Èyí ń jẹ́ pé àwọn ìran ìjìrá tá a ṣe inú ẹnu náà, tá a bá wá ṣe ìjìrá, ó wá kan ìjìrá tànàbí Muhammad. Tó ara ẹgbọ́n òun là á máa pé fún lọ́dọọdún báyìí pé ọjọ́ ìjìrá lónìí. A wà lọ bí síbi ìjìrá nàbí. Kí ló wá bí ìjìrá nàbí?
Sallallahu alayhi wa sallam.
Mo ti yóò yé wa pé ìtí bí ìjìrá kì í rọrùn o. Ìnira ní bí ìjìrá o. Àrònú kan ní bí ìjìrá o. Ká má ma bí ayé àti má ní bí ìjìrá o. Kí lọ́kàn ní bí ìjìrá? Ibi ọba àtọ̀ ń gbádùn mo ló ti ronú kọ fẹ́ kó bẹ́ẹ̀. Àwọn àti ọba sọ́nà àbáyé máa pé kí ló tún wá kàtà tó wá sí ìwé lọ́dà. Ẹ tẹ̀síwájú àfa, ẹ lọ bí báyìí, ọlọ́wọ́n fa ìgbà yín bẹ́ẹ̀. Nítorí ìjìrá nábì láyà tó wá fẹ́ kí bẹ́ẹ̀ kà pé fásitì.
فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين.
Fásitì.
بما تؤمر.
Fásitì àbí màá tó wà.
وأعرض عن المشركين.
Kọba ànábì náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ebi tó yẹ ká ti wá pítí ànábì nù. Wọ́n dìtẹ̀ mẹ́lòmíì ládùúgbò àti nínú ìlú tó gbé báyàwó àwọn ìyàwó wọn sùn. Wọ́n dìtẹ̀ mẹ́lòmíì ládùúgbò àti nínú ìlú torí pé ń kówó wọn jẹ. Wọ́n dìtẹ̀ mẹ́lòmíì ládùúgbò àti nínú ìlú torí pásá ní.
Kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ó lè bú ànábì òní kan bẹ́ẹ̀. Kò gbóbi ara Mọ́ká, kò kówó wọn jẹ, kò sì sàrífín sí wọn. Ètò dìjà náà ni tọ́lọ̀ fi hàn. Ó sì tún páyà wọn torí ànábì ní tìjú. Ọmọ ìgbà tó pè wọn jọ tí ó lè sọ̀rọ̀, yóò sì pé dínà. Tó bá ti pé dínà, wọn bá ti dé ní bá jẹun tó tọ́ ẹ wọn kàn ní mo rí ayé wọn náà ní pé tọ́jọ́ mẹ́ta fi kẹ̀kẹ́ kákà níra wa náà ni wọ́n tún túká. Kò lè wí láàrin àwọn ẹ̀gẹ́nìkó. Ìtìrájẹ́dì ní ìtẹ́lómi ọmọ náà tó fi kí ó kéwú tó kún kékeré. Àwọn bàbá tó bí yín ṣé bàbá bàbá ẹ̀gbọ́n bàbá rẹ̀ jẹ́ ó ti ní mẹ́tọ̀dù kan tá a ti bá sábà nù lé ládùúgbò nínú ìlú. Wọ́n wá kéwú tán òde. Ọba gba microphone mọ́sálásí, ọba kọ̀ǹdẹ́mu wọn. Ara fi wọn ọ̀dà, wọ́n jẹ jìnnáwó. Bàbá imam tẹ́lá ní ọgbẹ́ ilẹ̀ máa lídìí wa, ẹ̀ lè máa lídìí wa pẹ̀lú àìmọ̀ká o. Ìtẹ́ pè báyìí, ìtẹ́ pè báwọn bẹ́ẹ̀ ṣe pé wọ́n èé pè bẹ́ẹ̀. Nínú sílíkà yóò ló ń gbọ́ ni. Nítorí ọ̀fẹ́ kọ́ ọ̀hún inú kòtò ló ti lọ kọ́. Bóòtù kọ́ inú kòtò yóò rí pé bọ́ mọ́tàsí wọn òun dàrú, ọ gbàgbé ntọ́ ọmọ tí ìyá bá ń pọ̀ yẹn máa gbàgbé ntọ́ ọmọ. Bí ìyá àwọn tó ní tó bá ti jáde láwọn Ọlọ́run kò ṣeré ń bẹ́ẹ̀. Ọlọ́run tó máa fi ebi sínú àdáwò wàlánàbùrù wà nàkún mi ṣe ní àlàáfíà.
بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات.
Wàlújò wàsàrò wàbà sí ìsọ̀bìnrin.
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Bí ebi yẹn mo fẹ́ tẹ́bí bá dé ò ní rántí kankan mọ́, kò sí tó rántí mọ́ tẹ́bí bá dé. Lọ́gbọ́dọ̀ ọ̀sà lọ́nu. Sísítẹ́ẹ̀mù Ọlọ́run Anabi Muhammad bó ṣe tó ní. Ọlọ́run ọba bá ń kàrùkọ́ ní dáadáa tọ́lọ̀ ń bá pàfọ́mà nǹkan mi yọ mi, ó tún máa wù pé a sáwà kọ́ lọ́n fi àwọn ẹni yìí kò fi àwọn ọkọ̀ wa sísẹ́mù bí yẹn ṣe gbélé ayé ni. Fíríọ́nà lọ́tọ́ Musa o. Ń bọ̀ wá tọ́ tọ́ tó wá dàsìkò tí Musa fẹ́ jíṣẹ́ fún fúdó náà. Musa jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Fíríọ́nà jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run. Ọlọ́run wá fẹ́ràn lọ́dọ̀ ọ̀tá rẹ̀ àti Haruna yìí wá ń sọ fún yín pé iṣẹ́ àbá
اذهبا إلى فرعون إنه طغى.
ọkọ̀ rojọ́ tó sí. Ó ní ẹ̀yin méjèèjì mo fẹ́ bẹ̀ sẹ́yìn, ẹ bá mi lọ bá iná ń tọ̀gá fíríọ́nà ọgbẹ́rù mọ́ rí.
فقولا له قولا لينا.
Àmọ́ tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀,
قولا له قولا لينا.
tẹ́ ẹ bá dọ́dọ̀ ẹni mọ̀ràn yín lọ́dọ̀ ẹ̀ yìí ká ó lẹ́nu.
لينا.
Ẹ síríọ̀sì o. Kọ́ lẹ́yìn náà, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n Musa ẹ̀ ẹ̀nẹ́bí Ọlọ́run ní mí kọ́ wájú wájú rẹ̀ kó ní ẹ̀nẹ́bí Ọlọ́run ní mí kọ́ ọmọ wa kàlá kọ níjòkó ní yọ pọ̀ ìní dá sí. Kó lẹ́lẹ̀ ń kọ́ lẹ́nu lẹ́jìnà.
له قولا لينا.
Ọlọ́run ní ọ̀rọ̀ òṣùlùbù lọ́lọ́run fún Musa torí màkọ́mà ìsìfàyíyà Ọlọ́run ọ̀fẹ́ sí dájú ẹ̀.
Ọ̀fẹ́ sí pín.
Kò fẹ́ sí pín. Èyí pé ìń sa ọ lẹ́sà kò gbé lóbi ẹ̀sìn torí àyà tó fi kóòdì rẹ̀ kò sọ mùsùlùmí, kò sọ kèfèrí.
الله يصطفي من الملائكة رسلا ومن الناس.
Allahu yastafi wa minan nas. Sọ́sọ̀rọ̀ èèyàn ń fún wa ni kò sọ̀rọ̀ èèyàn náà fún wa náà, kò gbé múmi ní ni, kò gbé mùsùlùmí, kò gbé kèfèrí ni, ọkàn ní òun ọmọ ṣẹ̀sánú àwọn màláíkà.
ومن الناس.
Wa minan nas àti nínú àwọn èèyàn máa sàmọ́ lẹ́sà ló fi rẹ́ lòmíì Ọlọ́run ọ̀sán lẹ́sà kódà kò ní sin Ọlọ́run. Ẹ máa wò pé ìwọ tá a sà lẹ́sà yìí ó sì ń dí àwọn tí wọ́n ń sin àwọn Ọlọ́run ọba lọ́wọ́.
Tó mọ̀ pé ń sàwọn kan lẹ́sà, wọ́n máa wá dí àwọn tí ń ṣe tọ́ Ọlọ́run ọba lọ́wọ́, ló jẹ́ kí Musa rojọ́ àwọn ìjọ rẹ̀ fún Ọlọ́run yìí pé ó ní má lọ síbi iná karùn-ún náà, ọ̀nà tó jìn. Ọlọ́run ní àlè Musa alayhi salatu wa salam, ó ní rabbana amwalihim
واشدد على قلوبهم. ربنا إنك آتيت فرعون
Máa gbọ́ innaka
زينة وأموالا في الحياة الدنيا.
Àtẹ́yìntà Fir'aun. Ìwọ́n náà bá lọ fún Fíríọ́nà yìí.
وملأه.
Wọ́n mọ̀lá àwọn àtàwọn mínísítà rẹ̀, àwọn bàtẹ́ ìjọba ní Fíríọ́nù, gọ́fìmẹ̀ntì ni. Àti gbogbo àwọn tó jẹ́ kábínẹ̀tì ẹ̀, àwọn ni wọ́n mọ̀lá àwọn. Ó ní wọ́n Ọlọ́run ọba ni.
آتيت فرعون وملأه زينة.
Ah, ìwọ Ọlọ́run ọba àsìnà ó fún wọn lẹ́sọ̀ ayé, ilé ẹ̀ṣọ́ ayé lówó.
وأموالا.
Ilé ẹ̀ṣọ́ ayé lówó wọ́n àmúwálàn.
في الحياة الدنيا.
Ó fún wọn lẹ́ṣọ̀ọ́, ó fún wọn lówó, ó ní ní ayé bí ọgbẹ́ nǹkan sọ́dọ̀ wọn o.
ليضل ربنا ليضلوا عن سبيلك.
Àdàwájá pé n tó gbé fún wọn yìí léyìn dílù
عن سبيلك.
Ó wá kó tí wọn kó wọ́n lè máa fínú àwọn èèyàn kó lọ́nà ni. Ìjà pé ọ̀sà wọn lẹ́sà àwọn òṣìṣẹ́ tiẹ̀. Ẹ̀sà tó sa fìríọ́nà ń Ọlọ́run fúnra ẹ̀ mà pé fìríọ́nà èèyàn kékeré kọ́. Ìwá wọ̀nù Musa pé bò ń ṣe lọ wo àtàrúnà o. Ó padà ń kó lálẹ́ yìí ni.
قولا لينا.
Ọ̀rọ̀ tó rọ̀, ọ̀rọ̀ tó dáa ní kẹ́ ẹ sọ fún o. Ẹ má sọ̀rọ̀ gbéraga wájú rẹ o.
لعله يتذكر يخشى.
Àwọn yẹ̀ sá. Ọlọ́run máa ma fi tírẹ́ẹ̀nì wọn. Bẹ́ẹ̀ wá dà Nábì Muhammad. Kò mọ bó ṣe lè wí fún wọn pé gbogbo ìtọ́ dáa ju ti yín lọ wá. Láti lè sọ fún wọn pé ìtọ́ dáa ju ti yín lọ, mo ti déédéé. Torí nǹkan kan lọ́ba tí wọ́n ṣe nínú ra wọn, nínú ra rẹ̀. Ìwọ̀n ń pẹ́, ìwọ̀n ń pẹ́, ìwọ̀n ń pẹ́, ìwọ̀n ń pẹ́ pẹ́. Kò lè Ọlọ́run ní kí ló ṣe ọ́. Fọ́gbà.
فاصدع بما تؤمر.
Àìta pọ́ láṣẹ òun. Ọyá wí àsọ tó tó wí.
وأعرض عن المشركين.
Bí a ṣe máa ń sọ aago wípé á àsìkò ayé láti wọlé ni ọsọ àsìkò tó ń sọ̀rọ̀ o.
وأعرض عن المشركين.
Sọ o, bí a ṣe máa ń sọ aago ni ọsọ àsìkò tó lọ dáwọ́lá o. Àwọn kan ló lọ́wọ́ tí wọ́n ní gbà. Wọ́n rú ẹ lọ ni. Bí àgbàrá òjò ni wọ́n kàn palẹ̀ rẹ̀ mọ́ ni. Eléyìí ẹ̀sìn kúnnú tiwa, ẹjọ́ máa bá tiwa lọ nígbà tiwa tá à ń lò. Wọn ò sì ní sọ pé ó lò ó, kò sí tọkọ náà pò lò ó. Ètò òfin mọ̀ pé kò sí tọkọ náà pò lò ó, òun lọ̀rọ̀ Ìsá. Ìjọ wọn bí Ìsá, wọn wá wọ lọ́hùn. Àwọn àbótọ́ sí àwọn kan ní Ìsá ń padà bọ̀ ọ̀dà. Nígbà tá ara bí sì fún un. Màdí padà bọ̀ kọ́. Àmọ́ bí egungun fẹ́ lọ, máa wo Ìsá, ìtí Ìsá fẹ́ lò, kò sí tọkọ náà ń papò tètè lò. Sọ́sá ti lò. Ìsá tà ní Muhammad sallallahu alaihi wa sallam tó jẹ́ ọmọ 40 ọdún ló bẹ̀rẹ̀ iṣẹ́, ó sì fi 23 years jíṣẹ́. Ìsá náà jẹ́ tiẹ̀. Ọ̀nà tí Ìsá gbà jẹ́ tiẹ̀ ní rìpọ́tù Al-Qur'ani mú wá fún wa yí pé Ìsá yìí o. Ẹ sọ pé kó tó dá ló ti ní problem. Ọbẹ̀jọ́lẹ̀ ni èèyàn máa bẹ́jọ́lẹ̀ láyé.
ويكلم الناس
Ilé báàbì wàkàná. Èyí ọbẹ̀jọ́lẹ̀, òun bẹ́jọ́lẹ̀ ni. Ọba máàdì wàkàná òun méjèèjì ni àwọn akẹ́rò ìfẹ́ fìlì máàdì ni. Ipe ọ sọ̀rọ̀ lọ́dọ̀ ní padà bọ̀ wá sọ̀rọ̀ àgbà, àtọ̀rọ̀ ọdún àtọ̀rọ̀ àgbà méjèèjì ló ti sọ kó tó lọ. Nítorí ọjọ́ tó bá ńlẹ̀ tí Ìsá bá ńlẹ̀ ní kó tó dáyé tí wọ́n ń sàlẹ̀ yẹ. Ìyẹ́ ń ta ẹ̀hẹ́n.
قالوا يا مريم.
Wọ́n bẹ̀rẹ̀ sí sàlẹ̀ jẹ́ pé wọ́n Mariam.
لقد جئت شيئا فريا.
Jíìtì ṣe àǹfààní yẹn. Àyíká àti dúró bóyá wà nù fámìlì wa yá àdìgbò eléyìí rí.
يا أخت
Àwùtàrù wọ́n ma yarú náà.
أبوك امرأ سوء.
Ìwọ ma yarú náà àmọ́ bàbá rẹ dáadáa. Àmọ́ bàbá rẹ pé kèé ṣe kí ni àsọ yìí bàbá bú.
وما كانت أمك بغيا.
Ìyá tó sì di ọ kìí so ń sìn náà kìí ṣe alágàràǹgebè.
فأشارت إليه.
Ẹjọ́ tí wọ́n rò fá ìjọ tí mádàmù tó róyún nú tí ọ̀mọ̀nà tí oyún gbàdé bẹ́ẹ̀, ọ wá ń gbèrè tìjú, ń gbèrè tìjú, ń gbèrè tìjú. Èrè tìjú ń lọ́wọ́ gbà yí sáwádé, wọ́n tún fẹ́ máa kà á lákọ̀ọ́kọ́ pàpà bí ọmọ yìí ọmọ àlè yìí náà ní fà láti ilé hàn.
إليه.
Ọba tọ́ka sí Ìsá.
قالوا كيف نكلم من كان في المهد صبيا؟
Ọlọ́run ní rẹ̀ Ìsá, ìwọ òtún ẹni tí ó sinmi láyé kó tó bẹ̀rẹ̀ ẹsẹ̀, ó ti pẹ́ kó tó dé. Ọ̀rọ̀ ti wà lẹ̀ mọ́ yanjú ọ̀rọ̀. Ó ní kọ́ ó lè mí Ìsá, lè mí Ìsá. Abdullah, Abdullah ní ẹ̀kítọ́p ọmọ wọn fún mi ní tírà.
وجعلني نبيا.
Musa ni wọ́n ṣe mí lànàbì.
وجعلني مباركا أينما كنت.
Wọ́n wá ṣe mí ní kíni ọmọ alárùbáríkà gbogbo bí mo bá dé.
وأوصاني بالصلاة والزكاة.
Wọ́n sì fi hàn mí, wọ́n sì wá sí àfún, wọ́n sọ pé kí n kírun kí n yọ̀ sàkà tó kọ̀ láyé.
ما دمت حيا.
Lókùnbà tí nǹkan bẹ láyé.
وبرا بوالدتي.
Fàtánà ni ogún ànábì Ọlọ́run bẹ́ẹ̀ mi ni làákàyè ogún wọn ni, fàtánà ogún wọn ni, àmánà ogún wọn ni, wọ́n gbọ́dọ̀ ṣe yánà àlèyílímù ogún wọn ni. Fàtánà yẹn ni ọjọ́ dá padà sọ́dọ̀ àtìyá àti bàbá.
وبرا بوالدتي.
Bí wàá dídà tì. Kò sọ pé báwọn bíi méjèèjì, ó ní wọ́n ṣe mí ní bàrà bí wàlídà tí wọ́n ṣe mí lọ́mọ gidi fún ìyá mi.
ولم يجعلني شقيا.
Sábẹ́ ọ̀sẹ̀. Wọ́n ní mú ọba tí wọ́n bẹ̀rẹ̀ kí n máa lọ́yàn lọ́gbà wọ́n ní àti ilé ọmọ àlè ní èmi músò ní wíṣò ní wọ ọmọ àlè láyé. Sàlámù àmìtù wọ́n ayé wọn ní bọ́sù àyàn.
ذلك عيسى بن مريم. قال لأخيه الذي
Yẹ́mtọ́rù. Yíṣá ó ti wá mà bẹ́ẹ̀ inú fàtánà bí wọ́n bá bímọ láyé wọ́n ṣe súná.
سلام علي يوم ولدت.
Ó ṣe útúbà ara rẹ̀ ọ̀nà sàlámù àlà ẹ̀ ọmọ ìlú tó kò sáà ní tí ó gbó kọ̀ mi jáde mi náà ní ṣe súná ara mi.
ويوم أموت.
Bẹ́ẹ̀ bá kú táwọn ó kírun sí i la, ó ti bàpọ́ náà yanu lò wọ́n gbà lọ ó kírun sí i rẹ̀ là. Wọ́n bọ̀ aṣọ àyà. Lọ sí ibi ìlú Pẹ̀rù. Ọ̀rọ̀ ní Isa yẹn, Isa tẹ̀ ìyá pẹ̀lú lélẹ́rí ní kọ́lù láàkì, ọ̀rọ̀ tọ́ ni ọmọ gidi ni.
الذي فيه يمترون.
Tẹ̀ ìyá pẹ̀lú lélẹ́rí.
ما كان لله أن يتخذ من ولد.
Ọ̀rọ̀ ní kò tọ́ sí mi, kò pọ́sibù fún mi kí n lọ́rẹ̀ẹ́ kọ̀kọ̀. Èmi ọlọ́run ọ̀gbọ́dọ̀ ní ìgbọ́dọ̀ ní girlfriend kò tọ́ sí bẹ́ẹ̀ tó rò pé mi mo fún Mariama lọ́yọ̀ mílè mi ọlọ́run.
إذا
Kódà àmọ́ wòrà fáyín ọwọ́ ní tèmi ní ọba kan ti fẹ́ náà ní kí ni ọmọ rí bẹ́ẹ̀ kó sì máa rí bẹ́ẹ̀ ọbẹ̀ jọ láyé. Àmọ́ ìjọ tó bá láyé ni mo ti lọ ní pé ẹ́ẹ̀dì tẹ́yí sáàni gbogbo ṣẹ́ tí ó ṣe ní kékeré àtàgbà kó yanjú ẹ̀. Kó tó lọ́dọ̀ Ọlọ́run ó sì yanjú ẹ̀ tán. Ọlọ́run náà yà ń lọ gbà wá wọn ò bí wọ̀ bí wọ́n ṣe lóyún àwọn yòókù bẹ́ẹ̀ kí wọ́n lóyún rẹ̀ bọ́ọ̀ bá kó ń bẹ́ẹ̀ náà ò ní kò bá àwọn yòókù ṣe kó. Ọ̀nà ẹja lọ gbà wá, ọ̀nà ẹja náà lọ gbà lọ. Anabi Muhammad, àwọn tó bá kọjá rẹ̀ báwo ni ó ṣe wí? Àmọ́gbà tásìkò tó Ọlọ́run ni ó wà wí náà ni. Fásitì ọ̀yà wí. Anil musiriki. Àwọn ẹlẹ́bọ̀ yẹn, àwọn tí ọ̀fẹ́ ṣe tiwa kẹ́yìn sí wa kókó lọ́dọ̀ wọn, fèsì wa fèsì àwọn Ọlọ́run.
إنا كفيناك المستهزئين.
Ọlọ́run ní kí wọ́n fi ọ sí. Kàfẹ́ iná ká.
المستهزئين.
Ètò lórí gbogbo bí ọ̀nà ète ọ̀tẹ̀ yẹ̀yẹ́ tẹ̀bẹ̀lẹ̀kún kí wọ́n máa bọ̀ ọ́ jẹ́, wọ́n máa blackmail rẹ, Ọlọ́run ní ìtọ́ lé ní wọn.
الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Ọlọ́run ní torí wọ́n sì nǹkan ní ìyàtọ̀ sí wa, Ọlọ́run ní ọ̀rọ̀ tí wọ́n ní ọ̀fẹ́ ẹ̀yà tó wà wá má àmọ́ rẹ̀ mo ti rí yí pé يضيق Ẹ̀mí rẹ̀ ti fẹ́ pín, ẹ̀mí rẹ̀ ti fún pínpín.
يضيق صدرك بما يقولون.
Torí èèyàn ni wọ́n àyè wọn náà lànà bí àmì èèyàn ni ó wò kó ti wá ní báyìí sọ́kọjá mọ sọ̀rọ̀ pọ̀lọ̀ ọ̀ràn mi sẹ́ni òun mọ̀ wá dáràn. Wọ́n sá wọ́n wá dẹ́yẹ sí i, wọ́n dẹ́yẹ sí méjì méjì, mẹ́ta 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 mẹ́ta. Ọwọ́ àríra rẹ̀ nínú ẹ̀ka báyé ṣe dẹ́yẹ sí yẹn, ọwọ́ àríra rẹ̀ nínú ẹ̀ nìkan. Ọlọ́run wá ní àsolúsàn wa ń tòsí ọ̀rẹ́ mi má jù lẹ̀. Kí ni solúsàn? Ọlọ́run ní fèsì mi tọ̀mí wá sẹ́bíbí àǹdọ̀rọ̀bíkà máa pè mí mìíràn. Ọlọ́run ní increase àdúrà ẹ̀ lásìkò yìí, increase náfìlà rẹ lásìkò yìí, increase ìforíbalẹ̀ rẹ lásìkò yìí, increase títẹ̀ kọ̀kọ̀ rẹ lásìkò yìí. Fún mi náà ṣàjìdì. Àdá má sì wá sí ẹ̀kí ni ó fi dé ìrí bẹ̀ fẹ́ dà má para rẹ̀. Ìdébi tí wọn náà ti wò yí pé ó dàbẹ̀ ni pé ọ̀nà ti fẹ́ pín báyìí o, ọ̀nà kákó pín. Ayé ní ṣe bí ayé, wọn ò lè change ìjọba mọ́lọ̀ lọ́wọ́. Èyí tó kù bọ́lọ̀ sórí ọ̀tọ́ fà nẹ́bì ni ló fún wọn yín fún wọn náà nù mùjísà Kùránì nù. Ìwọ náà fèsì Ọlọ́run sẹ́bì máa ṣàfọ̀mọ́ fọlọ́run, má fi sẹ́bì, má fi sẹ̀sùn bá rẹ̀, má fi sẹ̀sùn kọjá tó dàbí èpè ọ̀bọ sí i mú ara mi ló múlò níyì, má sọ àsùnkùn yẹn má. Má fi má gbogbo ọdún náà kọjá òfin sùn ní lọ́jọ́ orí ọ̀fọ̀ ọ̀dá àti ìrẹ̀wẹ̀sì bí ẹ̀gbọ́n ṣe tán máa ṣe báyìí tán máa ṣe ó rí ṣe tọ́ntọ́ kọjá kọjá, ó tún bẹ̀rẹ̀ mú ara mu ọdún tó bẹ̀rẹ̀ yìí, ọjọ́ tún lọ. Tó bá ti dọ̀la ní ìsúnmọ́ àrámù ti tán. Tó a bá ti kà oníkó mẹ́ta bá ti ka tú inú ọ̀la bẹ̀rẹ̀ January 1st àti mọ́sù keje. Ọjọ́ òun lọ, ọjọ́ ń lọ. Ó sì bá yẹ kó fẹ́ ló mẹ́ ikú òsì sọ fún ọ pé jọba ìlú òun ó dé èèyàn bá ti ṣe náà ni ọ̀jọ̀gbọ́n ní tẹ̀rúmù.
تروم ثم تنام ليلا صلبان ما طلب.
Ìsà. Làyà. Ó ní ọwá gíga, ọwá gíga, ọwá ń sùn. Àbọ̀ bá ti sùn ò ní sùn. Jamiu, ẹni tí ó bá sùn ní máa ń sùn o, òun ní ó sùn. Àmọ́ tó bá ti sùn ò ní sùn. Ọ̀fẹ́ tó bá fẹ́ débi pé èépin lọ́sàn-án. Àtúmọ̀tànà kò lẹ́la tọ́lábàlẹ̀ wúlá. Má tọ́lábàlẹ̀ wúlá. Ó lẹ́ni tí máa ń wá gíga tó fẹ́ débi gíga, ọ́sà ìsúnlọ́rù o. Bàbá ń wá gíga, tó bá ráwọn olóṣèlú. Òru ni wọ́n máa ń kiri ká. Gbogbo ọ̀tẹ̀ tí wọ́n bá di rìsọ́ọ̀tì ọ̀tẹ̀ òru, rìsọ́ọ̀tì mítìnì òru ẹ̀ wà á rí rìsọ́ọ̀tì ẹ̀ lọ́sàn-án. Tí a bá ṣe mítìnì lọ́sàn-án kò ní lọ. Òru yẹn ni òru làá ṣe. Ọ̀jọ̀gbọ́n kan àfa kan nù màjúmúà òun sọ yí pé.
Ayé ìlú dáadé wọ́n ní sọ́ọ̀tù níyàmú.
Bàbá lọ́bẹ̀. Dàdá ní bíyà.
Tí a mú lẹ́yìn látùkù tí pẹ̀lá.
Gbogbo ibi tó lọ òun kí mo fẹ́ lọ. Ìmọ̀ fẹ́ lọ gbé ìsáná màgìrún. Ọ̀lẹ́ni bá àti àrí. Ó wá ní wàsà mẹ́rin yẹn. Ó ní ìsánámà ìgbà tí kí ni ọ̀lẹ àlùmọ̀lẹ́ńbẹ́ nígbà tó bá sùn tóun sùn tí ń wá harun tí fi sí gíà. Ẹlòmíín bá jẹ́ ohun kan ó bá ní àwọn àròkọ ti fẹ́ bí yóò àtún yíra padà àtún rẹ̀ dìbò ìyá lẹ́yìn tí lùjà lẹ́yìn ó tó bá sùn lùjà lẹ́yìn nínú ẹ̀jìn òru tó sùn tí àrùn fásíárì wọ ṣàìsó bọ́ ọba fẹ́ mú mùtás First class ni wọ́n ń pè bẹ́ẹ̀, ṣàìsùn. Tó o bá fẹ́ jẹ́ first class, mùtásù nínú ìwé, mùtásù nínú kéwú, mùtásù náà ṣe yọrí láyé, pàṣẹ àárí ó ní ọ̀sà ìsùn kún nínú ààyè wọ̀sánì, ó ní kún kún. Stand, stand. Wọ́n ẹ̀ ní mo ṣe jòkó stand. Kún ní màá ní ó lọ́ máa stand ní ọ́ stand fún kíni ní màá ní fún èèyàn lè débi gíga. Determination àkọ́kọ́.